Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Fàlí Wèrèpè, Saheed Òṣùpá, Bukola Arugba àti Tóyìn Abraham. Oríṣiríṣiì nǹkan ló ṣẹlẹ̀ láàrin àwọn òṣèré àtàwọn olórin ilé wa lọ́sẹ̀ tó kọjá yìí. Díẹ̀ nínú ẹ̀ la fẹ́ẹ́ mú wá fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wọn. Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ sí Saheed Òṣùpá tó fi yọ̀gò sáwọn ọmọ ìta nílùú Òṣogbo? Ọkùnrin tí wọ́n máa ń pè lólùfimọ́ ní kò fọ̀rọ̀ náà mọ́ rárá o. Níṣẹ́ ni Saheed Òṣùpá Akóredé tí wọ́n máa ń pè ní Jàkí yọ̀gò jáde, tó sì ń fi lákàlàkà láàrin àwọn èrò. Ta ni ó rojú olóró tí ó dúró? Kíá ni gbogbo wọn bìlà fọ́bọ orin. Akéde Àríyá gbọ́ pé òde eré kan lòṣùpá tí lọ́ọ́ ṣeré nílùú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun. Bọ́kùnrin olórin náà ti ṣeré tán tó fẹ́ẹ́ máa lọ làwọn ọmọ ìta yìí ya dé bíi omi. Wọ́n gbá, wọ́n fi yá ní Sàrídọ́ńpì, gẹ́gẹ́ bí wọ́n ṣe tún máa ń pè é, bá fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Ṣùgbọ́n àfìgbà táwọn èèyàn yìí fẹ́ẹ́ tán bo orin ní sùúrù, nítorí pẹ̀lú ohun tó ṣe fún wọn náà, wọn ò jẹ́ ó kọjá. Nígbà tí wọ́n fẹ́ẹ́ yayé lẹ́mìí ọkùnrin olórin táyé ń fẹ́ yìí ló bá kígò ọtí kan mọ́lẹ̀. Ó bẹ̀rẹ̀ sí í fi lákàlàkà láàrin wọn. Ẹni orí yóò dilé. Báyìí lọkùnrin olórin yìí ráàyè sá kúrò níbẹ̀. Làwọn èèyàn bá ń sọ pé ọgbọ̀n ọgbọ́n làgbàlagbà fi sá fún màálùú. Pasuma ṣayẹyẹ 40 ọdún tó ti ń kọrin. Pẹ́pẹ́yẹ gbọ́mọ pọ̀n lọ́jọ́ 18 oṣù yìí. Lọ́jọ́ náà lọ́bọ orin ọ̀rọ̀bọ̀ kíbọ̀ yìí ṣayẹyẹ 40 ọdún tó ti ń kọrin. Ó fẹ́ẹ̀ má sọlórin fújì kan tí ò sí ńbẹ̀. Bẹ́ẹ̀ làwọn òṣèré, olórin jùjú, wákà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wà ńbẹ̀ láti bá Pàṣọ tí gbogbo èèyàn tún mọ̀ sí ìyàwó Ànábì yọ̀. Mílíọ̀nù 10 náírà ni Pasuma gbé fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀ láti fi mọyì wọn pẹ̀lú bí wọ́n ṣe wà pẹ̀lú rẹ̀ látọjọ́ yìí wá. Bákan náà wọ́n fẹ̀bùn mílíọ̀nù 1 náírà tọ̀gá àwọn olórin fújì pátápátá ní Kollington Àyìnlá lọ́rẹ. Ẹgbẹ̀rún lọ́nà 500 náírà ní Saheed Òṣùpá nìkan kó sílẹ̀ nínú owó ọ̀hún. Lára àwọn olórin tó wà ńbẹ̀ ní Wàsíù Ayinde, Ṣẹ̀fìú Àlàó, Màláíkà, Sàláwá Àbẹ̀ní, Rẹ̀mí Àlùkò, Portable Ọmọ Ọlálọ́mí, Àtòríṣe, Tìrì Leather àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lọ́sẹ̀ tó kọjá yìí kan náà lòṣèré ilé wa tó mọ bí wọ́n ṣe máa ń sunkún dáadáa nínú fíìmù nni Lateef Adédìméjì àtìyàwó ẹ̀ Adébímpé ṣayẹyẹ ọdún 3 tí wọ́n ti ṣègbéyàwó. Bẹ́ẹ̀ ni wọ́n ṣèlérí fúnra wọn nínú ọ̀rọ̀ ọ̀fẹ́ tí wọ́n kọ síra wọn pé bàbá ní ó lo màmá gbó o. Àwọn olólùfẹ́ wọn pàápàá rọ̀jò àdúrà lé wọn lórí pé níwòyí àmọ́dún, àwọn àti Táyé Kẹ́hìndé ni wọ́n ó jọ ṣàjọyọ̀ náà. Ọ̀kan nínú àwọn àgbà òṣèré ilé wa ṣùgbọ́n tíṣẹ́ ajé ti gbé lọ sígbèrí òkun báyìí, Lọ́lá Àlàó náà ṣayẹyẹ ọdún 65 tó délé ayé. Pẹ̀lú pàgbà tí ń dé, Àǹtí Lọ́lá, gẹ́gẹ́ bí ọ̀pọ̀ èèyàn ṣe máa ń pè, ò fẹ́ dàgbà rárá o. Káàbà kan báyìí lòṣèré náà kó sí, tó sì ya fọ́tò tó wá rí bí omidan tó ń múra lé ọkọ. Àríyá rẹpẹtẹ wọn dá sílẹ̀ lórílẹ̀‐èdè Canada tó ń gbé báyìí. Àríyá sàn gidi gan-an ní tàyájọ́ ọjọ́òbí rẹ̀ yìí. Gbogbo àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ ni wọ́n ń kí i, tí wọ́n sì ń gbàdúrà fún un pé bó ṣe ṣe tọdún yìí ni ó ṣe tẹ̀mí pẹ̀lú àlàáfíà ara. Tẹ́ ẹ bá ń gbádùn máa dán àwọ̀ tí ò ṣeé fowó rà lọ́jà. Òṣèré ilé wa tó kún lára dáadáa ní Bukola Awóyẹmí tí gbogbo èèyàn mọ̀ sárúgbá tàbí ìyá àbèjì ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù yìí lòun náà lọ́dún kan sí i lókè èèpẹ̀. Ó kó sínú aṣọ tó jíire, ó sì wé gèlè àtàtà ní kámẹ́rà bá ń ṣáná sóṣèré náà lójú, ó sì ń ṣe ẹ̀yà mí tìkatìka. Ṣùgbọ́n kinní kan tó dùn máwọn èèyàn nú tó sì tún jẹ́ ìyàlẹ́nu fáwọn míì lóhun tọkọ rẹ̀ tí wọn kò jọ sí lọ́ọ̀dẹ̀ ara wọn mọ́ báyìí, Dàmọ́lá Ọlátúnjì, ṣe fún un. Fídíò kan ló gbé sórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ tó sì kọ̀rọ̀ sí i pé, "Mo kí ẹ kú oríire ọjọ́òbí, Olúwabùkọ́lá Grace ọmọ Àwòyẹmí. Mò ń fàsìkò yìí kí ọ kú oríire ọjọ́òbí rẹ lọ́jọ́ pàtàkì yìí. Kú oríire ọjọ́òbí rẹ o, Àníkẹ́ màmá àbèjì." Inú ọ̀pọ̀ àwọn olólùfẹ́ ọmọkùnrin yìí ló dùn pé pẹ̀lú báwọn méjèèjì ò ṣe fẹ́ra wọn mọ́, ọkọ arẹwà obìnrin tí ò fẹ́ràn wàhálà yìí tún kí kú oríire. Ẹ̀bẹ̀ táwọn olólùfẹ́ tọkọ-tìyàwó tí wọ́n jọ ń ṣeré yìí ń bẹ̀ ni pé àwọn fẹ́ kí wọ́n padà sọ́dọ̀ ara wọn, kí wọ́n gbàgbé gbogbo ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Wọ́n ní yóò jẹ́ dídùn inú àwọn pé ńgbà tí Bùkọ́lá ó bá fi ṣayẹyẹ ọjọ́òbí míì, àwọn méjèèjì ó ti wà papọ̀. Àdúrà gbogbo òbí ni pé kíṣe ọmọ wọn ṣojú wọn. Èyí gan-an ló fà á tágbà òṣèré ilé wa tó gbajúmọ̀ dáadáa ní Mọ́dúpẹ́ Johnson tí gbogbo èèyàn mọ̀ sí Fàlí Wèrèpè ò fi lè pàdùnnú rẹ̀ mọ́ra lọ́sẹ̀ tó kọjá yìí tó san ọmọ rẹ̀ lọ sílé ọkọ. Níṣẹ́ ló ń jó tó ń yọ̀ lásìkò tó ń fọ̀kan nú àwọn ọmọ rẹ̀ obìnrin ọ̀hún, Ọmọwùmí, fọ́kọ. Ìlú Èkó láyẹyẹ náà ti wáyé.
Ọ̀pọ̀ àwọn òṣèré àtàwọn olólùfẹ́ àgbà òṣèré yìí ni wọ́n wáá fìjókòó yẹ́ ẹ sí. Kì í ṣe tuntun mọ́ báyìí pé àwọn àgbà òṣèré ilé wa mẹ́rin kan, Fúnkẹ́ Akíndélé, Fẹ́mi Adébáyọ̀, Mercy Aigbe àti Tóyìn Abraham ti ń mi ilé sinimá káàkiri orílẹ̀-èdè yìí lògbòlògbò báyìí pẹ̀lú àwọn eré ńlá tí wọ́n gbé jáde. Látọ̀sẹ̀ tó kọjá ní Mercy Aigbe àti Fúnkẹ́ ti gbére tiwọn jáde, ìyẹn Thin Line àti Everybody Loves Jenifa. Tóyìn náà ti darapọ̀ mọ́ wọn. Fíìmù ẹ̀ Alákadá náà ti gorí igbá ní Friday ogúnjọ́ oṣù yìí. Bẹ́ẹ̀ ni ti Fẹ́mi Adébáyọ̀ náà ti jáde síkànnì Netflix. Ìròyìn dáadáa ló sì ń jáde nípa àwọn sinimá náà. Ọ̀pọ̀ àwọn tó ti wo àwọn iṣẹ́ yìí ni wọ́n ń lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Wọ́n ní nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó ni, àti pé iṣẹ́ takuntakun wọ́n ṣe sínú ẹ̀. Wọ́n láwọn iṣẹ́ náà gbóúnjẹ fẹ́gbẹ́, wọ́n sì gbàwó bọ̀. Àdúrà làwọn olólùfẹ́ wọn sì ń ṣe fún wọn péré tóbìnrin ń jẹ lábọ̀ ọjà ní gbogbo wọn ó jẹ́ lórí iṣẹ́ wọn. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀ tá ò tún máa mú tuntun wá fún yín. Àrànlẹ́ ò máa dá o, ẹ ò ní dáràn láṣẹ Èdùmàrè.